Ní kú ẹ jẹ, wàláì mi ní ńlá ẹ ní ìgbọ́n ẹ mu. Òun sọ Ọlọ́run ọba, Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run lọ́lọ́run. Ò jẹ́ nǹkan kan. Owó tó ní ẹ ló ń gún ẹ. Àwọn kan ti lówó kó sí ló láàsì wọn láàsì. Àwọn kan ti lọ́lá kán kú láàsì ni. Ìwọ náà máa kú ni. Ikú ń jẹ nǹkan lọ́wọ́ ni. Tí ikú bá parí nǹkan tó ń jẹ, ó máa pa ẹ̀. Kí ló wá ṣe? Kí ló ń gún ẹ? Kí ló rí? Kí ló ní? Kí ló jẹ́? Tó bá pé owó ni, àwọn Abíọ́lá ti lówó kọjá. Tó bá pé mọ́tò ni, àwọn kan ti wa mọ́tò kọjá. Kí wá ló ń ṣe ẹ́? Ìwọ jọ́ Ọlọ́run ọba ni. Ikú ló máa gbẹ̀yìn ẹ. Wàláì, gbogbo wa, ikú ló máa gbẹ̀yìn wa. Ẹ jẹ́ ká ṣe dáadáa.